Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Yorùbá Nation náà ṣì ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ara nǹkan tá à ń sọ rèé. Àṣírí wọn ti tú. Àwọn bókobòko ṣe bá pariwo pé àwọn tí wọ́n ń fi wọ́n lẹ̀, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń fi wọ́n lẹ̀ lẹ́yìn tán bá ti mú wọn, pé kan àwọn tó máa ní kán fi wọ́n lẹ̀, wọ́n pera wọn ní bóyá ìjọba ni o, bóyá ọ̀gá àwọn sójà ni o, gbogbo wọn wọ́n mọ nǹkan tó ń ṣe. Àfi kí Elédùmarè gbà wá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, arákùnrin tẹ́ ń wò yìí, ó ti jáde tán. Gambo lórúkọ ẹ̀, láti ìlú Katsina. Ó jáde tán, vigilante ní máa yìí. Ó ní ó ti tú àṣírí àwọn ìjọba. Bẹ́ẹ̀ ni, ó ti tú àṣírí gbogbo àwọn Air Force ni o, àwọn Nigeria Army ni o, gbogbo wọn, ó ti tú àṣírí wọn, àwọn Nigerian soldiers and the rest of them. Ó ní pé ìdí tí òun fi join ní vigilante group, ó ní ìdí tóun fi join ní vigilante group pé lẹ́yìn tí wọ́n jí ìyàwó àbúrò òun gbé, wọ́n jí ọmọ ọmọ òun gbé ní ìlú tóun wà, òun wá wò pé kí ló fẹ́ máa ṣẹlẹ̀ báyìí, ṣé bọ́n ṣe máa jí àwọn gbére? Ó ní bóun ṣe ní pé láyé láyé kóun kúkú join àwọn vigilante group, káwọn jọ máa ṣiṣẹ́ láti lè mú àwọn agbésùnmọ̀mí mọ́lẹ̀. Máa tẹ́ ń rí, ó jáde tán, ó tú àṣírí àwọn Air Force, ó tú àṣírí gbogbo wọn. Ó ní pé bí òun ṣe wà yìí, pé àwọn Nigeria Army, Air Force ni o, gbogbo wọn, pé wọ́n lè jáde kán wá sọ níṣojú òun wípé àwọn ò mọbi tí àwọn bokoboko wà. Kò yé yín. Ó ní wọn bí wọn dá kán jáde kán wá sọ fún òun, kán wá sọ ṣojú òun pé wọn ò mọbi táwọn bokoboko wà. Máa yìí jáde tán, ó jẹ́ kí ó yé wa, ó jẹ́ kí a mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí pé vigilante lòun o, pé ṣùgbọ́n àwọn mọbi tí àwọn bokoboko, àwọn mọbi tó ń gbé, pé but nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn ará bíi wọn ò fẹ́ fún wọn ní, wọn ò rú àwọn ní agbára táwọn need láti kojú àwọn bokoboko ni o. Pé tí ìjọba bá lè rú àwọn lágbára táwọn fẹ́, táwọn need láti kojú àwọn bokoboko, páwọn àti pa wọ́n dànù. Ó ti wá yé yín báyìí. Now ó jẹ́ ká mọ̀ wípé ṣẹ́tẹ́rẹ́ àwọn Air Force tẹ́ ń rí, pé àdó olóró, kò sí àdó olóró tí kò sí lọ́wọ́ wọn, pé wọ́n mọ ibi tí àwọn bokoboko wà, pé ṣùgbọ́n àṣírí ló gé fún yín yìí o. Kábíyèsí Elédùmarè. Ó ní wọ́n mọ ibi tí àwọn bokoboko wà, pé àdó olóró tán yẹ kán dẹ̀ máa jù, tán bá ti jù sáàárín àwọn bokoboko, ọwọ́ kan ni, ọwọ́ kan ni wọ́n máa pa wọ́n dànù. Pé wọ́n ṣùgbọ́n wọ́n máa mọ̀ọ́mọ̀, wọ́n máa mú àdó olóró, wọ́n máa lọ jù síbi tí kò sí àwọn bokoboko. Ṣé wọ́n máa mọ̀ọ́mọ̀ jù síbẹ̀? So tó máa ti wá jù síbẹ̀, àwọn yẹn wọ́n máa lè alert àwọn yẹn pé ya, ẹ kúrò ńbẹ̀ yẹn. The next thing, wọ́n máa parọ́ fáwọn ìlú pé àwọn ti pa àwọn bokoboko kankan, pé irọ́ ni o. Gambo ló jáde tán tó sọ eléyìí, tó sọ di mímọ̀ pé ẹ má jẹ́ kí wọ́n tàn yín o. Wọn ò fẹ́ fún àwọn pé kán fún àwọn ní àdó olóró yìí, pé tán bá ti lè fún àwọn ládó olóró, pé àwọn mọ ibi táwọn máa jù sí, táwọn dẹ̀ máa pa gbogbo àwọn bokoboko yìí dànù. Ẹ̀yin èèyàn wa, báwo lẹ ṣe rí sí? Ara nǹkan tá à ń sọ rèé. Kábíyèsí Elédùmarè. Ara nǹkan tá à ń sọ rèé. Ìdí rèé tí a fi ń pariwo pé ọmọ Yorùbá, ẹ má dá wọn lóhùn, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín, ẹ má jẹ́ kí anybody kó tàn yín. Àwọn arábì wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. No wonder àwa náà ń sọ, mo yìí sọ lánàá pé the way tí wọ́n fi ń release àwọn bokoboko yìí, tó jẹ́ pé tí ọmọ Yorùbá tó bá wu irú ìwà bẹ́ẹ̀, wọ́n máa pa straight ni. Ìgbà yẹn ló máa rántí pé oh, constitution sọ pé anybody tó bá jí èèyàn gbé, pé kí wọ́n pa straight ni, ọ̀ kàn fún ní life imprisonment. Ìgbà yẹn ni constitution máa jáde. Ṣùgbọ́n tó bá ti mú àwọn bokoboko yìí, wọ́n máa ń gbàgbé constitution. Ìgbà yẹn ló máa ní pé pé wọ́n máa dárí, pé wọ́n ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, wọn ò ní ṣe irú ẹ̀ mọ́. Kí ló wá ṣẹlẹ̀? Àwọn wo gangan náà wà ń di ọ̀rọ̀ yìí? Àfi kí Elédùmarè gbà wá. Gambo ó ti jáde tán, Ó ti jẹ́ kí a mọ bó ṣe ń lọ o. Ó ní ẹ pé ìpínlẹ̀ Katsina lòún wà. Ìdí tóun dẹ̀ fi join vigilante group ni wípé bí wọ́n ṣe pa àwọn oríṣiríṣi lára àwọn ẹbí òun ní ìdí tóun fi jáde, pé rẹ́ o, pé òun ò ní sùn, pé òun gbọ́dọ̀ jáde join wọn, pé ìgbà tó dẹ̀ ti wá join vigilante, àwọn dẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ, àwọn dẹ̀ mọ ibi táwọn boko boko wà, pé ṣùgbọ́n àwọn air force tó máa instead kan ju àdó olóró síbi tí àwọn boko boko wà, wọ́n máa kàn lọ jù sí ibi tí kò sí anybody, empty land. Kábíyèsí Olódùmarè! Pé wọ́n ń waste ẹ̀ ní, pé wọ́n mọ̀ọ́mọ̀ waste àdó olóró, pé wọ́n fẹ́ pa wọ́n ni. Ẹ ṣé orí irọ́ ló wá pa ni àbí kò parọ́ náà? Tó fi jẹ́ pé tó bá ti lè release àwọn, tó bá ti lè mú àwọn ará bíi àwọn máa tún fún wọn ní aṣọ, wọn á ní pé kán rán wọn lọ léèwé. Sẹ́yìn ọmọ Yorùbá ẹ̀ tí ì ronú kanlẹ̀ dé gbogbo yẹn ni. Àwọn kan tán ní pé wọn ò ní support Yorùbá Nation, ẹ̀yin kan tẹ̀ ń yí ń pariwo pé ẹ̀ tí ì ready àti support Yorùbá Nation. Ṣé ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe ṣá? Àfi kí Elédùà gbà wá. We know where bandits are. When NAF comes, instead of dropping bombs on bandits, they waste bombs. This has been said by Gambo. Onto this one, Saidu Gambo, a vigilante member helping to fight bandits in Katsina State, has spoken about the challenges they face. Speaking in an interview with News Central TV, Gambo stated that the vigilantes often know where the bandits are hiding but lack the heavy support needed to neutralize them. He said when the Air Force is called for backup, they sometimes miss their targets and instead they drop bombs on empty land. Gambo also said before he joined the vigilante group, he never used to respect vigilante officers and didn't think highly of their work. However, his views changed when bandits attacked his village. He said the bandit kidnapped his sister-in-law, his grandchild, and then his friend's wife. He said that experience pushed him to join the local security group so he could help protect his community from further attacks. Hey, yeah. Alright, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ́rọ̀ kan ṣá, gbogbo ẹ̀ ní àti gbọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé ẹ má dá wọn lóhùn, pé wọ́n miss target o, wọ́n mọ̀ mọ̀ jù sí empty land ni ẹ wọ́n nítorí pé kí bẹ́ẹ̀ ni o, kò sí nǹkan tá à ń rò mọ́ àfi kí Elédùmarè gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, àní rí jù báyìí lọ lórí eléyìí. Àwọn máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹlẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a má bọ̀ òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.